Kábíyèsí Lódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́hùn pátá wípé ẹ kú àdúró tiwa, ojú tẹ fi ń wo ní fọ́, èyí tẹ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Wọ́n ní bá dájú ọjọ́ ọjọ́ òpè lónìí, torí fọ́nrán kan wà tó ti ń lọ láti bí ọjọ́ mélòó, ọjọ́ bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn nípa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, nípa fífọwọ́ sí tí wọ́n fọwọ́ sí òfin sẹ̀ríà. Ọ̀pọ̀lọpọ̀ tí ń pè mí pé Ta Lọ́hùn, àbí torí pé ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣe sọ̀rọ̀ sí, àwọn ọmọ tó sọ̀rọ̀ sí lè ẹ fún wa sùúrù ni. Ìrìn àjò wa pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ni, ọdún eléyìí, ọdún gbá, ọdún àwo, ìfinijoyè tá à ń lọ káàkiri, òun ló fà á tó fi dàbí ẹni pé ètò ọ̀hún fẹ́ mẹ́ẹ̀. Ẹ dákun, ẹ foríjìn wa. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, mo ti kọ́kọ́ gbọ́ ìròyìn náà láti ẹnu arábìnrin kan tí àwọn náà máa ń sọ ìròyìn Yorùbá báyìí. Pàápàá jùlọ mi tí wàá gbọ́ látẹnu gómìnà fúnra wọn kò tí ì jẹ́ kí n mọ irú èsì tí máa fọ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wá jáde, wọ́n ṣe fídíò. Èmi fídíò wọn gan mo wá fẹ́ fèsì sí ní ìsìn. Wọ́n á jẹ́ kí gbogbo ayé mọ̀, wọ́n á jẹ́ kí gbogbo ayé rí pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wá sọ wípé àwọn gbọ́ awuyewuye tí gbogbo àwọn aráàlú sọ nípa wípé àwọn fi ọwọ́ sí sẹ̀ríà. Wọ́n wá sọ pé àwọn èèyàn sí àwọn gbọ́ ni, ṣùgbọ́n àwọn èèyàn ò sì wọ́n gbọ́. Ìtàn láwọn èèyàn sọ nípa sẹ̀ríà náà wọ́n tó tún sọ. Ṣé ẹ mọ̀ kò ní rí ká mọ dọ́bùrọ́ lójú, káwùrẹ́ mọ́ ìwẹ̀ dọ́bùrọ́ lójú. Kò sí bá a ṣe fẹ́, kò sí bá a ṣe fẹ́ fi ìtọ̀ ká fi fọ̀gbẹ́ ká ní kò ní rùn. Ní tí gómìnà fẹ́ mọ, ẹ gbọ́n tí gómìnà fẹ́ mọ gbìyànjú àti sọ nísìn. Èmi ò sọ̀rọ̀ láti sọ̀rọ̀ sí gómìnà, bí pé mò ń sọ̀rọ̀ yìí láti pàrọwà, láti rọ gómìnà wa wípé wẹ́ẹ̀ ń tẹ́ fẹ́ ṣe yìí, ìbẹ̀rẹ̀ làwọn rí, mo ìbẹ̀rẹ̀ wọn rí, ibi tí ó padà já sí àwọn ò tí ì mọ̀. Àwọn kan sọ lójú ìwòye táwọn fi wo ni nípa àrírí táwọn ti rí, torí ìrírí náà ń pè lágbà, ìrírí wọn ń pè lágbà. Kódà ọ̀rọ̀ yìí lé débi pé ẹ tó bá jẹ́ Yorùbá tó kẹ́gbẹ́ pẹ̀lú àwọn ìran Haúsá tó gbélé Haúsá gan, tó bá gbọ́ sẹ̀ríà, tó ti gbé pẹ̀lú àwọn Haúsá rí, tó jẹ́ Yorùbá Muslim tó ti gbé pẹ̀lú àwọn Haúsá rí, tó rí báwọn ṣe ń lo sẹ̀ríà, tó bá gbọ́ sẹ̀ríà kò yóò ọ̀ ni lọ́mọ ní Yorùbá Muslim tó ti gbélé Haúsá rí. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ ẹni tí wàá gbélé Haúsá rí tí ò rí bá ṣe lo sẹ̀ríà kò ní lè mọ ẹni tí sẹ̀ríà ń gangan tó túmọ̀ sí. Ẹ jẹ́ gbọ́n tí gómìnà wí. Gómìnà fẹ́ ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ tó ti sọ sílẹ̀ sẹ́lẹ̀ wípé ní táwọn gbà lérò táwọn fi sọ pé kí wọ́n jí wọn mọ́ lo sẹ̀ríà kọ́ ọ́n. Ṣùgbọ́n ìtàn tí wàá sọ ó tún wáá fẹ́ gbóná ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ jẹ́ gbọ́rọ̀ látẹnu onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ gbọ́rọ̀ látẹnu ká tó fèsì lé torí sọ̀rọ̀ ń gbèsè.
To Ibadan, 2 a.m. this morning. And ìgbà tí mo wo Punch, I think it was Punch àná, they said governor lọ sí court láti lọ ṣe interpretation the Sharia panel tí wọ́n ṣe ní Ọ̀yọ́. And first, anything tẹ́ bá rí nínú paper yẹn, that came from my chief press secretary, CPS. Yes, I've said something tó jọ, but that is not my position.
Ṣé ń gbọ́? Wọ́n ní ẹni tí a ti rí nínú tẹ́ a ti rí nínú tẹ́ bá rí nínú pépà wípé chief press àwọn wípé tó bá ti sọ wípé bẹ́ẹ̀ ni, wípé ṣùgbọ́n kìí ṣe táwọn gbàlérò táwọn fi sọnù, wọ́n tún wá fẹ́ tún sọ nígbèkalẹ̀ láti ṣe àtúnṣe ọ̀rọ̀ wípé tó wọ́n láwọn náà gbọ́nu Punch ni, wípé ṣùgbọ́n bí Punch ṣe sọ̀hún kò fẹ́ Punch ò fẹ́ sọ báwọn ṣe sọ, wọ́n á fẹ́ tún sọ. Ẹja gbọ́n tí gómìnà wí.
My position ó ní pé tí, thank God, àwọn adájọ́ wà níbí, anything tó bá wà nínú constitution wa, we will support.
Ṣẹ̀ǹgbọ́n gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ẹni tí wọ́n ti wà ní constitution, we will support. Nínú ìròyìn tó jáde síwájú náà, èyí tí gómìnà ń sọ, tí gómìnà ṣàlàyé bẹ́ẹ̀ náà ni wípé nígbà tó wà ní constitution wípé kò sí táwọn fẹ́ ṣe sí i. Gómìnà, Ẹ jẹ́ kí mi ò ṣàlàyé fún yín. Ẹ̀yin tún tó àlọ́ lọ́jọ́ orí, ẹ jọ àlọ́ lọ́jọ́ orí, ṣùgbọ́n ọjọ́ orí ò ní ṣe pẹ̀lú rírí. Mo sọ pé tí gómìnà bá jẹ́ pé láì pé gómìnà ògbélé Haúsá, wọn ò sì gbé wọn, láì pé East ní gómìnà gbé dáadáa, wọn ò mọ báwọn Haúsá ṣe é ṣe, wọn ò mọ ní tán gbà lérò ní orí sẹ̀ríà gangan. Wọn nítorí pé òfin ti sọ. Ìyẹn tó fà á tí wọ́n fi sọ sẹ̀ríà nú òfin rèé. Àwọn ẹ̀yà kan nílé Haúsá, àwọn tí ń lò tipẹ́ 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 tipẹ́, tí wọ́n ti fi ń rẹ́ láti fi rẹ́ ẹ̀yà yòókù jẹ. Wọ́n ti lo sẹ̀ríà, àwọn ẹ̀yà kẹ́lẹ́ Haúsá ti lo sẹ̀ríà tipẹ́tipẹ́ láti fi rẹ́ ẹ̀yà yòókù jẹ. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ. Tí community kan bá ṣe òfin nísìn, tí àdúgbò kan, bóyá bí agbègbè Ìbàdàn, àwa ṣe òfin pé à nǹkan kan wà tí mo ṣẹlẹ̀ nílùú wa, àwa ṣe òfin pé à lágbègbè Ìbàdàn o, ní tí mo ṣẹlẹ̀ yìí o, ẹni tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀ sí lágbègbè Ìbàdàn, òfin báyìí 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 ni ó mu. Táìpé táìmù ìgbà náà ni wọ́n rí fi òfin ni wọ́n tó fi ṣe là ń tó fi kọ. Ìyẹn tó ṣẹlẹ̀ lágbègbè Ìbàdàn yóò wà nú òfin. Ó ti yé yín? Táìpé táìmù ìgbà tí wọ́n tó fi kọ, alófin kan tá à ń lò ní Ìbàdàn bíi, táìpé àwọn Ìbàdàn nìkan ló bá wí, wọn ò ní torí pé òfin bá ọmọ Ìbàdàn nìkan wí kó mọ̀ sí inú òfin. Gbogbo ìgbà tí wọ́n tún òfin kọ, tí wọ́n tún òfin ṣe, tí wọ́n ṣe àgbéyẹ̀wò òfin, àwọn ẹ̀yà kan, àwọn ìran kan wà nílẹ̀ Haúsá táìpé àwọn ń lo sẹ̀ríà, táìpé wọ́n ti ń lò ó. Ìdí tó fi wà nú òfin nu kéé pé wà nú òfin torí pé kí gbogbo Nàìjíríà bá lè lò dandan. Tó ó wà nú òfin torí wípé àwọn ẹ̀yà kan lé Haúsá táwọn ti fi ń gbé, tí wọ́n ti gbé ẹ̀sìn parí, tí wọ́n fi ń fìyà jẹ àwọn ẹlẹ́sìn kejì, tẹ́ pé ní àwọn àgbègbè wọn, ní àwọn àgbègbè kejì wà ní Haúsá ní ìtàyè pé 99% Muslim, 90% Muslim, 89% Muslim ni wọ́n, táyé pé àwọn yẹn ti ń lo sẹ̀ríà. Gbogbo àti wọ́n tún ètò ìdájọ́ ilẹ̀ yìí ṣe, tí wọ́n review ẹ̀, wọ́n gbúdọ̀ fi òfin táwọn náà ń lò sínú òfin Nàìjíríà, torí pé ọmọ Nàìjíríà làwọn náà. Ẹ̀yin ò wá sọ wípé gbogbo Nàìjíríà o, dandan ni ká lòfin, kì í ṣe dandan. Ẹni tó bá wù ní gómìnà. Ọ̀rọ̀ ń ká mi lára pé ẹ since tó yẹ pé ẹ̀sìn ọ̀rọ̀ wọn ṣe báwọn adájọ́ náà wà bí, since it's as stated in constitution, so àwọn ò ní kíní kan láti bọ́ sọ pé kó fi hold. Irọ́ nẹ́. Òfin agbègbè kan ní òfin agbègbè kan tí tágbègbè sì wà nù Nàìjíríà. Nígbà tó ń review constitution, tó ń tún òfin kọ, òfin agbègbè yóò wà nù òfin ilẹ̀ Nàìjíríà. Àwọn agbègbè náà wà lẹ̀ Yíbò táìpọ̀ òfin tiwọn náà wà lẹ̀ nínú òfin ilẹ̀ Nàìjíríà, tó sì ń lo àwọn òfin kọ̀ọ̀kan nílùú tiwọn náà, táìpẹ́ òfin ó wà nù Nàìjíríà constitution, táìpẹ́ mo lè kèwá ṣe dandan ẹni kó jẹ́ wípé gbogbo ìpínlẹ̀ àti gbogbo agbègbè wọn ti máa lòfin yẹn. Wọ́n kàn fi sínú òfin Nàìjíríà torí wípé àwọn ibi tó ti ń lòfin yẹn, inú Nàìjíríà làwọn náà wà. Gómìnà sẹ́yìn gbádùn mi. Wọ́n fi sàríà sínú constitution Nàìjíríà, sínú òfin Nàìjíríà, torí pé àwọn agbègbè kan wà Nàìjíríà tí ń lò ní kéèké. Wọ́n fi síbẹ̀ wípé gbogbo Nàìjíríà gbúdọ̀ lò dandan. Wọn ò fi sínú constitution pé kí gbogbo Nàìjíríà ó lò ní dandan. Wọ́n kàn fi síbẹ̀ torí pé àwọn agbègbè ilẹ̀ Haúsá tí Muslim ti dominate, wọ́n fi síbẹ̀ torí pé àwọn yẹn ti ń lò ló sì wà ní òfin. Gómìnà, ẹ jẹ́ kí n wá fún yín ní irú nípa òfin àti nípa ètò ìlú. Ẹ jẹ́ tó wá sọ díẹ̀. Tẹ́ ẹ bá rántí ní bí yóò ti tó bí yóò sì lé lógún ọdún sẹ́yìn tàbí kó tó 50 ọdún nìsín, tí wọ́n fún àwọn OPC, tí wọ́n fún wọn ní àṣẹ, tíjọba gbẹ wọn lẹ́yìn pé àyìn OPC, ẹ wà àwọn OPC bó ṣe bó tá gbọ́ngbà yẹn, tá gbọ́ OPC yìí mọ́ lọ́tún, OPC ó yìí mọ́ lọ́sì, ẹ ti gbọ́ OPC wọ́n ti máa wọn kan, OPC ó ti yìí. Tíjọba state governor àbí federal government tó wà fi lè fún àwọn èèyàn ní àṣẹ kan kó kàrà support wọn kékeré ni, wọ́n padà sí agbára ń lò. Òfin sẹ̀ríà tẹ́ ń sọ yìí, táyìn kan fẹnu sọ yìí, yóò padà dàlúrú. Torí wọ́n sọ pé ẹ̀ ń ṣe bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ pé àwọn lè lò ó, wọ́n sì padà sí lò. Kò sí mo ò tó ní padà sí lò. Ẹ wá sọ wípé nígbà tí wọ́n ti state ẹ̀ nínú Nigerian constitution pé so àwọn tó mọ̀ fún wa bí pé so ẹ̀yin ò lè sọ pé bóyá kó mọ̀ sí kó mọ̀ ṣe. Ẹ̀yin lè decide lórí state yín, ẹ̀yin lè decide lórí state yín. Ní táàmù láàmú, gómìnà state lágbára lórí state ẹ̀ ju federal lọ. Àbí tó bá kẹ́kọ̀ọ́ núwèé lókun yẹn, tẹ́kọ̀ọ́ núwèé yẹn, Gómìnà state lágbára lórí state yẹ ju federal lọ. Ṣé gbogbo lẹ federal, ṣé gbogbo lẹ táyà pé ẹ̀wọ̀n nílẹ̀ federal ni wọ́n ní kíní kankan nìkan, ṣé bó ní state ń lò ní ìsìn báyìí? Ó lọ state government lò ní ìsìn báyìí pé yá, ẹja lò fún nǹkan báyìí, ẹja lò fún nǹkan báyìí. Ẹ wá dúró lẹ̀ tí federal ti filẹ̀ tipẹ́ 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 tipẹ́, ó lọ state government lò ní ìsìn pé yá, ẹja lò fún nǹkan báyìí, ẹja tó fi ṣe nǹkan báyìí, ẹja tó fi ṣe nǹkan báyìí. Láyé past governor náà, Ajímọ̀bí, òun náà ṣe bẹ́ẹ̀ wípé ah, ok, ilẹ̀ náírà ayé àtijọ́, ó yá, ẹ̀yin onímọ́tò ẹ bọ́ bẹ̀, ẹ̀yin oní àgbo ẹ bọ́ bẹ̀. So governor, state governor lágbára lórí state yẹ. Kìí pé dandan pé torí pé òfin yẹn ti jẹ́ òfin Nàìjíríà, àwọn kan ti ń lò ní Nàìjíríà. Táwọn kan máa lo ṣẹ̀ríà Nàìjíríà, àwọn ẹ̀wọ̀n bá péréte kan ni ló ń lò. Kìí ṣe pé dandan tó pé wọ́n ti wá ṣètẹ̀ ní constitution Ọ̀yọ́ náà wúwá gbúdọ̀ lò. Gómìnà, dákun, ẹ bá wa ṣàtúnṣe lórí aláàrin yẹn pé ẹ torí pé constitution ti sọ, tí constitution bá ti wá sọ wá ní kíni. Torí mo mọ́ ṣàkíyèsí pé tí nínú ìṣèlú nílẹ̀ Yorùbá yìí, tí nǹkan bá da, Ìbàdàn yóò ti wá. Tí Ìbàdàn yóò ti bàjẹ́ náà, Ìbàdàn yóò ti wá. Táyì padà kó bá ṣẹlẹ̀, Ìbàdàn yóò ti bẹ̀rẹ̀. Táyì padà ìdánù bá ṣẹlẹ̀, Ìbàdàn yóò ti mọ́ bẹ̀rẹ̀. Kí ló dé? Ó jẹ́ pé àyípadà gidi táyé wá yóò wà Ìbàdàn, táyé bàjẹ́ padà náà, Ìbàdàn ló tún mọ́ bàjẹ́ padà. Táyé pé torí pé wọ́n ti ń lò lẹ́yà kan, àwọn ẹ̀yà kan lò ó, wọ́n ní kí wọ́n lò. Ṣé mo á sọ fún gómìnà ní sọ pé ṣé nígbà tí Ọ̀yọ́ State nìbàdàn bíi lọ́yọ̀ State generally tí mo ò tí mo constitution wá, ṣé àpòǹgbẹ rẹ̀ ni àpòǹgbẹ rẹ̀, àbí ṣé ìlú dàrú ni la fi la ok, ṣé ìlú dàrú ni tá a rò pé ìlú tó dàrú yìí, constitution lè bá a yanjú ẹ̀? Àbí látijọ́ tí kò wọn ò mú sàríà lọ wá, látijọ́ tí wọn mú sàríà wá, ṣé àẹ́fà ṣé àfìgbà kan pòǹgbẹ rẹ̀ rí pé torí pé kò sí sẹ̀ríà lélẹ̀ ìfisẹ́lẹ̀ o, ṣé pé kò sí sẹ̀ríà lélẹ̀ ìfisẹ́lẹ̀ o? Pòǹgbẹ sẹ̀ríà rí. Àwọn kan ló kàn jí lọ́sàn kan òru kan lóò pé bí Islam ṣe ń lọ yìí, kọ́mọ́dé pé bóyá ìlú ẹ̀sìn yìí yóò lọ sí kìnìkan kìnìkan. Ìfẹ́ inú ara tiwọn ni wọ́n fi sọ pé ó yá kí wọ́n gbé sẹ̀ríà wọlé. Ìfẹ́ inú àwọn kan ni. Ẹ wá wo percentage àwọn tó gbé sẹ̀ríà wá yẹn, ẹ̀yin wá sọ pé wọ́n ti state ẹ̀nu constitution, ẹ wá fẹ́ impose percentage àwọn tí ò ju bóyá bíi 2% nínú 100% àwọn àtàwọn lọ́yọ̀ State, ẹ wá fẹ́ impose interest tí wọ́n lé wa lórí. Àwọn tó dẹ̀ ń sọ yẹn náà, àwọn náà lọ gbélé Haúsá rí. Kò sí Muslim àbí Christian àbí anybody tó bá lè gbélé Haúsá rí torí bọ́n yẹn lo sẹ̀ríà lé Haúsá tí ó gbàdúrà kí wọ́n lo sẹ̀ríà lẹ́ Yorùbá láíláí. Àtàrí sẹ̀ríà ló máa àwọn Hisbah jáde, àwọn Hisbah jáde. Kristẹni táwẹ̀ òkàn Hisbah olù Hisbah ò tiẹ̀ fẹ́ Kristẹni, ó jẹ́ Kristẹni, ó jẹ́ anybody tó bá jẹ́ lọ́sàn-án àwẹ̀, Hisbah ó fẹ́ lù yẹn pa. Sẹ̀ríà place ibi tí sẹ̀ríà bá ti wà lọ́sí lo Hisbah. Ọ̀rọ̀ kan ni gómìnà ó sọ wípé gómìnà kan ò pé ìgbà tó ìgbà tó kọ́ńṣẹ́ ẹja ṣe nígbà tí àwọn mùsùlùmí wà bẹ̀rẹ̀, ẹ kẹ́rì pé àwọn náà ti lù yàn kiri àdúgbò ni pé lórí ẹ̀sìn wọn. Ẹ kẹ́rì pé àwọn náà sọ pé ẹ kẹ́ gbọ́ pé Ọ̀yọ́ wọ́n ti gọ́ ọmọ kan lápá lórí sẹ̀ríà. Ibi ìgbà náà lẹ́tùn wọn pé sẹ̀ríà kò wúlò fún wa rárá, sáà pòǹgbẹ́ rẹ̀. Kì sáà ṣe gómìnà sí nìkan, kì gómìnà sí ní ọ̀kọ́ jẹ ní ọ̀kọ́ jẹ gómìnà lọ́yìn nípìnlẹ̀ Ọ̀yọ́ ni, kì gómìnà sí ọ̀kọ́ jẹ gómìnà nípìnlẹ̀ Ọ̀yọ́ ni náà. Látàyé àwọn Olúnlọ́yọ̀, látàyé àwọn gómìnà tó ti lọ, Lámídì Adésínà, Adéfara, kí lorúkọ ẹ̀, Lámídì Adésínà, Ládọjà tó ti lọ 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 lọ. Àlùsẹ̀ríà Ọ̀yọ́ ò sì dàrú, ànísẹ̀ríà ilẹ̀ Yorùbá ò dàrú. Ó sì á jẹ́ pé nǹkan tí táyé pé nígbà tá a ní tá tí yàrá ò jẹ́ wá, ó sì wá jẹ́ pé òun láà lọ́mọ fọwọ́rẹ́ ní ìsìn kí láà fọwọ́ lọ fọwọ́rẹ́ sẹ̀ríà fún lójú fún. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórí ìlú, ẹ wò pé kinní yìí, ọ̀nà wo, àǹfààní wo, oore wo láàrin ń bẹ̀ kẹ́yìn ò tó lè sọ wípé ìgbà tí constitution ti sọ, tí constitution bá sọ, agbègbè kẹta ti ń lò náà ni constitution ká wọn mọ́ bẹ̀. Wọ́n fi constitution ká wọn mọ́ bẹ̀ ni constitution fi sọ. Tába ló fi nígbà tí wọ́n ṣe constitution, tába ló fi kẹtẹkẹtà ló Ìbàdàn náà bí wọ́n sọ ní constitution. Kì í pé torí pé ìgbà tí wọ́n ṣe constitution, àwa ń lò fi kan láàrin ara wọn Ìbàdàn bí àwọn Ìgbò náà sọ pé torí pé constitution ti sọ, àwọn náà fẹ́ bẹ̀rẹ̀ sí ní lò. Wọ́n lọ gbé wá ní kì í ṣe tiwa. Ẹ má jẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, ẹ jẹ́ kí n tún gbọ́rọ̀ gómìnà síwájú.
However, my own interpretation, because ó ti ń ṣẹlẹ̀ everywhere.
Ṣé ẹ gbọ́n ní gómìnà sọ? Wọ́n ní nínú ẹ̀ to pé my own presentation, pé torí Torí pé sàríà ti ṣẹlẹ̀ everywhere. State mélòó náà ti lò ó, náà ti ń lò Nàìjíríà? Wọ́n ní sọ̀rọ̀ wọ́n ní ó ti ṣẹlẹ̀ everywhere. Gómìnà, ẹ má jẹ́ káwọn Muslim yìí, ẹ má jẹ́ bóyá àwọn PA yín àbí nǹkan kan, bóyá Muslim ni wọ́n, bóyá àwọn àbí kẹ́ pé àwọn bíi secretary to governor, bóyá àwọn yẹn Muslim tó wá ń scope yín lórí tí ò ní túmọ̀. Ẹ má jẹ́ kí wọ́n dàjọba yín rú. Ìpínlẹ̀ wà pìsù láì ṣiṣẹ́ bí àwèrè. Ẹ wá pé ó ti ṣẹlẹ̀ everywhere. State mélòó lọ́nà, state mélòó wọ́n ti ń lò? Ẹ dá ẹ gómìnà yín fúnra yín, ẹ dákọ 20 states tó ti ń lo sẹ̀ríà tó fi jẹ́ pé ó ṣẹlẹ̀ everywhere. Ṣé wọ́n nílẹ̀ Ìgbò, ẹ̀mọ state táwọn Ìgbò kó ni? Ṣé wọ́n lo sẹ̀ríà níbí yẹn kan ni? Àwọn middle belt nǹkan táwọn ìṣẹ̀sì bọ́ sílẹ̀ Ìgbò, bí àwọn Ẹdó àǹkó, àwọn Ẹdó, Plateau àǹkó, ṣé wọ́n lo sẹ̀ríà ni? Ó ṣe àdìpé ó ti kárí everywhere. Ẹni Nàìjíríà is a secular state, everybody lè practice tó wù. Ẹni Nàìjíríà is a secular state, everybody lè practice tó wù. But tó ti wá ń ṣẹlẹ̀ ní àwọn yòókù ni, tó wá jẹ́ pé àwọn wà mú practice tiwọn, wọ́n wà fẹ́ impose ẹ̀ lé wa lórí. So tí Christian bá dé ní ìsìn, wáyé pé àwọn náà gbófin kan wá, ẹ wá jẹ́ pé ẹ jẹ́ ká ṣe tiwọn náà, oníṣàṣe náà gbé tiwa. Bí wàá tí kẹfẹ́ dá lùlù mọ́lẹ̀ lórí ni, bí wàá tí kẹfẹ́ dá lù yẹn rú ni. Ìlú Ọ̀yọ́ State ń tò láì ní sẹ̀ríà, kí láì ní sẹ̀ríà ṣe? Ìsìlábẹ́ ni pé àwọn kan ti lọ súnmọ́ gómìnà tí wọ́n ń gbé gómìnà mọ́ra lórí ẹ̀ pé ẹja àyẹ̀wò, torí gómìnà ṣe mùsùlùmí. Ó wá dàbí ni pé ìjọba táwọn Kìrìsìtẹ́nì ṣe gan, wá dàbí ni pé mu kò fẹ́ lójútùú, torí kò tiẹ̀ yé mi. Ó sì jẹ́ pé gómìnà tó jẹ́ Kìrìsìtẹ́nì ní àwọn wọn à sọ̀rọ̀ sẹ̀ríà, gómìnà náà wà fẹnu sí pé kí wọ́n mọ̀ sí sẹ̀ríà, wọ́n sì lè ṣe sẹ̀ríà nílùú tẹ́lẹ̀sìn pọ̀, ẹnì kó wà gbé sẹ̀ríà tiẹ̀ tó lágbára o.
I made a statement gbà tí àti Muslim ni wọ́n wá, bẹ́ẹ̀ ni wọ́n wá sí ọ́fíìsì. I made a statement wípé look, we shouldn't encourage discord no matter how little. The interpretation lọ́dọ̀ ti tèmi ò ní pé even in our families, ó ń ṣe gbogbo nǹkan ni à ń gbé lọ sí court. Nínú family wa, àwọn èèyàn lè ní disagreement. The elders in the family, they call them, wọ́n bá wọn dá sí.
Gómìnà, ẹ kàn sọ eléyìí, ẹ dákun, ẹ foríjì mi, ẹ kàn sọ eléyìí láti fi defend tẹ́ ẹ sọ síwájú ni. N tí ò da ò da kò ló kọ méjì. Ẹ wá ń sọ yìí pé even in a family jọ pọ́ọ̀sì kìíní yẹn, àwọn ọmọ olè léyìí tó wá. Ọ̀rọ̀ tí ẹ sọ, ẹni kódà kìí ṣe gbọ́ ọjọ́ lèèyàn gbé lọ kóòtù, wípé nínú family, nínú mọ̀lẹ́bí, wípé ọ̀rọ̀ lè ṣẹlẹ̀ tó yẹ pé àwọn olórí ẹbí gan ó yanjú ẹ̀, tẹ́bí kéde òní wọ́n ń gbé lọ kóòtù. Gómìnà, ẹ kàn sọ eléyìí láti fi back ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ tẹ́lẹ̀ ní. Èyí tẹ́ ẹ sọ òun kò fẹ́, ẹ má bínú, kò fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀. Ìdí tí mo ní kò sọ̀rọ̀ ńbẹ̀ ni pé gbogbo ilé náà wọn ni wọ́n ti ní olórí ẹbí tán ti yanjú ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọn ò bá rí yanjú nínú ilé náà ní déta. Ọ̀rọ̀ tí wọn ò bá rí yanjú nínú ilé náà ní dé kóòtù. Sígbà wọn àwọn ará yanjú nínú ilé báyìí, wọn á gbé lọ sẹ̀ríà kóòtù. Tó yá pé nínú ẹbí òun ni èmi ṣàlàyé ẹbí fún yín. Ẹbí ilẹ̀ Yorùbá lónìí, kò sẹ́bí tẹ́ẹ̀dẹ̀ tẹ́ẹ̀ní lórí ìṣẹ̀ṣe, kò sínú ẹbí tẹ́ẹ̀dẹ̀ tẹ́ẹ̀ní rí Kìrìsìtẹ́nì, kò sínú ẹbí tẹ́ẹ̀dẹ̀ tẹ́ẹ̀ní rí Mùsùlùmí. Tábà tí wọ́n bá yanjú ọ̀rọ̀ nú ẹbí, tí Kìrìsìtẹ́nì sì wà nú ẹbí, tí Mùsùlùmí wà ń bẹ̀, tí oníṣẹ̀ṣe wà ń bẹ̀, ṣé sẹ̀ríà kóòtù wọn àgbè lọ? Ìtẹ́ ìsàlẹ̀ fún wa nù ipá ọ̀tún máa ti yanjú nú ẹbí, lẹ́bí tó lẹ́sìn mẹ́ta kó máa gbé lọ sí sẹ̀ríà kóòtù, kí ẹbí tó jẹ́ Mùsùlùmí kó wá gbófin tiẹ̀ lé Kìrìsìtẹ́nì tó wà nù mọ̀lẹ́bí lórí, kó gbófin tiẹ̀ lé oníṣẹ̀ṣe tó wà nù mọ̀lẹ́bí lórí. Ṣé tẹ́yìn tẹ́jọ́ lórí ìlú, ṣé ìtẹ́fẹ́ fà fún wa kọ́ ló, ṣé ìtumọ̀ tẹ́ ń sọnù lẹ́yìn tẹ́jọ́ lórí ìlú? Ẹ̀yin lẹ́tọ̀lù, kẹ́yìn tẹ́tọ̀lù lọ́yẹ ká tó sọ̀rọ̀ ọ̀rọ̀ pé ẹ kódà nínú mọ̀lẹ́bí wọ́n mọ̀ yanjú ọ̀rọ̀ tipẹ́tipẹ́, ti yanjú ọ̀rọ̀ nínú mọ̀lẹ́bí, bí ọ̀rọ̀ ọlẹ̀, bí ọ̀rọ̀ ilé, wọ́n mọ̀ yanjú ọ̀rọ̀ nínú mọ̀lẹ́bí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọlẹ̀ àtọ̀rọ̀ ọlẹ̀ àti èyíkéyìí ọ̀rọ̀ tó bá yẹ kó tó bá rí kó jẹ́ náà, tí ò bá yanjú nínú mọ̀lẹ́bí náà máa gbé lọ kóòtù nílé ẹjọ́ máa wọn dá sí.
Ṣé ní ìsìn báyìí ọ̀rọ̀ tí mọ̀lẹ́bí bá ti yọjú, tí mọ̀lẹ́bí sì ní Kìrìsìtẹ́nì inú, tó ní onígbàgbọ́ inú, tó ní ṣẹ̀ṣẹ̀ inú, ṣé kí wọ́n gbé lọ sẹ̀ríà kóòtù tí mùsùlùmí ni? Ọ̀nà ò bára wọn mu. Ní tẹ́ fi ṣàpàwé àkàwé ò jọra wọn, ẹ mú rẹ̀ já lọ bẹ̀, kò jọra wọn. Torí ẹ lọ gbogbo mọ̀lẹ́bí Yorùbá, kò sí mọ̀lẹ́bí tẹ́lẹ̀ ní Kìrìsìtẹ́nì, tẹ́lẹ̀ mùsùlùmí, ẹ sì dá wọn ṣẹ̀ṣẹ̀ ní gbogbo mọ̀lẹ́bí nílẹ̀ Yorùbá. Bó sì wà láíláí nù. Ìdí nìyí tí ilẹ̀ Yorùbá ò fi lè gba sẹ̀ríà. Torí mọ̀lẹ́bí tí wọ́n ti pé mẹ́ta, tí kan wá ló ń gbẹ́sìn tó ń wá lọ́tọ̀, dájúdájú ẹ̀sìn tí ẹ̀ tó gbé wá, ó fẹ́ fi lọ́wọ́ agbára láwọn mọ̀lẹ́bí yòókù tí wọ́n ṣẹlẹ́sìn, ó fẹ́ fi lòlí wọn lórí ni. Ẹ já kúrò lórí yẹn, kò sọ̀rọ̀ mi yẹn, kò sọ̀rọ̀ mi yẹn pé ẹ mọ́mọ́ yẹjú ọ̀nà mọ̀lẹ́bí, gómìnà já kúrò lórí èyí. Mò ń sọ̀rọ̀ yìí, mò ń gbẹnu gbogbo àwọn ọmọ Yorùbá, olólùfẹ́ Yorùbá, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, mò ń gbẹnu wọn sọ̀rọ̀ yìí nítorí ọ̀rọ̀ yìí ti pẹ́ tó ti ń lọ. Wípé mo tún sọ lẹ́ẹ̀kan sí pé ó sì jẹ́ pé tí nǹkan ó bá tó, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti wá. Tó ti wá fẹ́ dàrú náà yóò tún wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ má jẹ́ kí ó jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni nǹkan tí ó dàrú yóò ti bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Torí àwọn, ẹ rí i pé àwọn kan, aláwọn tí wọ́n ń gbìmọ̀ kínní yìí láàrin mùsùlùmí gangan, wọn ò tó 5%. Ẹ̀yin fúnra yín gómìnà, ẹ pa àwọn mùsùlùmí, ẹ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Láwọn tó ti gbé ní Haúsá ni o, láwọn tó ti gbé ní agbègbè tí wọ́n ti lo sẹ̀ríà, ẹ pè wọ́n, ẹ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Bí àwọn sọ dáadáa, wọn ò fọ̀n dédé pa sẹ̀ríà tẹ́yìn sọ pé ká mọ̀ lòyìn. Ibi tágbára rẹ̀ sì wà ní pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ní ìsìn báyìí, mùsùlùmí ti ń tọ́jú lé bójúlé, wọ́n ti ń jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìbẹ̀rẹ̀ sẹ̀ríà o. Àwọn ẹjọ́ kan táyì dáyé pé kíníkan kìnìkan sẹ̀ríà láfi dá o. Ẹ wá wẹ́n tó ń jókòó mùsùlùmí tó ti di Kìrìsìtẹ́nì, ẹ tó ń jókòó mùsùlùmí tó di dóńsẹ̀ṣe bí irú àwa yìí. Táyọ̀ bá ṣe lọ láàrin ara wa, táláwọn fẹ́ lo sẹ̀ríà, nígbà tí àwọn bá débi sẹ̀ríà, wọ́n ní kí ló kọ rẹ̀. Nígbà tó pa àṣìṣì, ó kọ tó sì sì sọ́nà ọ̀run, tó wá ọ̀run tí ó ráyé wá, wọ́n á pé wọ́n wá sọ pé gómìnà ṣe ti rí àṣìṣì la mọ̀ sọ, ṣe rí pé ó yẹ ó tọ́ ká lo sẹ̀ríà lórí ẹ̀. Àwọn náà wà bẹ̀rẹ̀ wá agbára bí àwọn OPC ọjọ́ sí tó ṣe agbára lò. Ìjọba tó jẹ́ ìjọba ẹlẹ́sìn púpọ̀ kèé pọ̀n lẹ́yìn ẹ̀sìn kan. Òfin sẹ̀ríà, òfin inú ẹ̀sìn Ìsìláàmù ni. Sẹ́sìn Ìsìláàmù lẹ́yìn ṣe ni gómìnà? Sẹ́sìn Ìsìláàmù lèmi ń ṣe ni? Sẹ́yìn mélòó sẹ́sìn Ìsìláàmù tó fi wá jẹ́ pé òfin tá lò láti jọ yìí, orí yín wá ló ti bẹ̀rẹ̀? Ẹ má jẹ́ kí nǹkan tí ò da, nǹkan tí ó dàrú, ẹ má jẹ́ Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ kó bẹ́ẹ̀ lórí yín gómìnà. Gbogbo ayé ló ti yín yín, gbogbo káàkiri àgbàlá ayé náà ti mọ̀ pé à gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ṣe dáadáa. Kódà nípa tọ́lọ́balọ́ba tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó dá sí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe dáadáa. Má jẹ́ kẹ́lẹ́ yóò bá ìlú kọjá, ó kọ yóò ní bàjẹ́. Ní táwọn èèyàn sọ náà ni pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kò tẹ́ àwọn lọ́rùn báyìí ṣe sọ pé ẹ wọ́n lè máa lo sẹ̀ríà làwọn èèyàn sọ. Gbàtẹ́ yìí tó wá jáde lẹ́yìn tó yẹ kẹ́ pé à kí wọ́n pa sẹ̀ríà tí o pé kò wípé kò kàn yín wípé ẹ̀ mọ́ pa ẹ̀. Ẹ̀yin náà tó wá sọ pé ẹ tọ́rọ̀ bá ṣẹlẹ̀ nínú mọ̀lẹ́bí, ẹ ṣe gbẹ̀rẹ̀ mọ́ gbé lọ kóòtù ni. Sọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ nínú mọ̀lẹ́bí tó ní Kìrìsìtẹ́nì, mùsùlùmí àtúnṣẹ̀ṣe, ṣé sẹ̀ríà kóòtù láwà gbé lọ tá a fẹ́ gbé lọ sí kóòtù?
Lọ́lọ́run bá fún wọn yanjú, wọn yanjú ẹ̀. So this particular Sharia panel, my own interpretation is ẹni tó bá fẹ́ patronize ẹ̀, bóyá wọ́n jẹ́ mùsùlùmí or not mùsùlùmí, tí wọ́n feel pé alternative.
Gómìnà, intention kò sí ọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n ní all the Sharia of 13 wípé ẹni tó wáyé patronize ẹ̀, ìsídà ó jẹ́ mùsùlùmí àbí kò jẹ́ mùsùlùmí. Ibi tí wàhálà wà gan nìyẹn. Ẹ̀yin orí Sharia yẹn bíi neutral law. It's not neutral. Ẹ wá sọ pé ẹni tó wáyé patronize Sharia law, either ó jẹ́ mùsùlùmí àbí kò ṣe mùsùlùmí. Mùsùlùmí ló lè patronize ẹ̀. Mùsùlùmí tó tún wá patronize ẹ̀, ẹ̀yin tàbí àwọn mùsùlùmí, kì í ṣe gbogbo mùsùlùmí, àwọn fanatics. Àwọn fanatics gangan tó tún fẹ́ patronize sẹ̀ríà gan, wọn ò délé Haúsá rí. Ẹ̀ tó bá dé Haúsá bí tó ti lo sẹ̀ríà, kò ní bá wọn patronize sẹ̀ríà. Àwọn yẹ pé is either Christian or Muslim tó lè fẹ́ patronize sẹ̀ríà, ipe ó left ẹni yẹn. Kò sẹ́ni bọ̀ tó fẹ́ patronize sẹ̀ríà. Gómìnà, kò rọrùn náà, àyè eléyìí yóò sì inú ọ̀rọ̀ kò rọrùn. Bóun Christian sọ pé òun fẹ́ patronize sẹ̀ríà ní tí ò lò láti jọ yìí. Òfin sẹ̀ríà lọ bí tó ti ń lò náà, ṣé bá fi ń jápá ni? Òfin sẹ̀ríà, òfin pé tọmọ kan bá yàgbẹ́ sórí Kùránì àbí ó ṣe kíníkan sórí Kùránì kí wọ́n lọ pa. Òfin sẹ̀ríà, òfin tọmọ kan bá bú Muhammed kí wọ́n lọ pa. Òfin sẹ̀ríà nìyẹn náà. So average Muslim gan tiẹ̀ ni, kì í ṣe average. Out of Muslim, tí a kó Muslim 100% síbẹ̀, 30% Muslim tó jẹ́ fanatics tí ó ti dé north rí ló lè fọwọ́ sí sẹ̀ríà. So ẹ mọ̀ wùdọ̀ sọ pé bóyá Christian àbẹ̀lẹ́sìn mi ò bá wọn practice ẹ̀.
Torí pé òfin yẹn affect Christian àtòníṣẹ̀ṣe náà la fi ń sọ̀rọ̀. Àtúnṣe ni ká ẹ ṣe, gómìnà. Ẹ má jẹ́ kò torí àwọn gómìnà àná bàjẹ́, ẹ má jẹ́ torí yín bàjẹ́. Àtúnṣe ni ká ẹ ṣe pé Christian àbẹ̀lẹ́sìn mi máa patronize ẹ̀ tó bá wish yẹn, mo ò lè patronize ẹ̀. Òfin yẹn wọ́n fẹ́ fi dàlúrú, wọ́n fẹ́ fi dàlúrú ni. Wọ́n wá náà àti fi dàjọ́, wọ́n fẹ́ láti lo sẹ̀ríà láti dàjọba yín rú ni. Ó ti wá jọ̀rọ̀ wọn gbé wá, ó sì jọyọ̀ wọn gbé wá. Wọn ò ṣe gbé lọ, wọn ò ṣe gbé lọ Ọ̀ṣun, wọn ò ṣe gbé lọ Oǹdó. Ètò gbé lọ sẹ́kìtì, gómìnà Èkìtì dànù ni pé kí náà sọ. Ó sì wá jọyọ̀ náà gbé wá. Ẹ wá sọ wípé Christian tó bá wish àbẹ́ anybody tó bá wish, ó lè bá wọn patronize ẹ̀. Ẹni yẹn kò lè bá wọn patronize ẹ̀. Ẹni wọn wọ́gi lé ni. Tó bá wà nù constitution Nàìjíríà, ó wà nù constitution fáwọn Nàìjíríà, fáwọn ẹranko tí wọ́n ń lò ní, kéé fáwọn èèyàn gidi, kéé fáwọn èèyàn gidi. Olórí ìlú èéfi sẹ́gbẹ́ kan tí àwọn Christian wà wá sọ́dọ̀ gómìnà ní ìsìn pé àwọn náà fòfin, oníṣẹ̀ṣe náà wà, àwọn náà fòfin. Ìgbà yẹn wà sọ pé ẹ ṣe tiwa náà bì àbẹ́yẹ pé ẹ̀yà ẹ̀yìn náà lọ́mọ ṣe tiyín fáwọn tó bá fẹ́. Ẹ lágbára lórí state yín, ẹ lágbára lórí state yín. Níta ẹ bá ti sọ lábẹ́gẹ́, ẹ bá wa dá padà. Sẹ̀ríà ẹ kó mọ̀tì ẹ̀ practice ẹ̀ bí kankan àfẹ́ ilẹ̀ Yorùbá ò fẹ́ sẹ̀ríà, ilẹ̀ Yorùbá ò fẹ́ sẹ̀ríà. Nígbà yìí bóyá ẹnìkan kò kú dúkòkò mọ́ yín, ẹ ti lọ sí first 4 year, second 4 year, ẹnìkan kò dúkòkò mọ́ yín. Èyí wá ní kó bá mi dàbí yóò mọ̀ dàbí pé èèyàn bẹ̀rù àwọn mùsùlùmí, àwọn fanatics torí kèsè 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 gbogbo mùsùlùmí gan ló fẹ́. Ẹ wá sọ pé ẹ kí ẹ tó bá wulẹ̀ pa ẹnì kékeré lè patronize ẹ. Àwọn fanatics náà lè patronize ẹ. Àwọn fanatics tó lè patronize sẹ̀ríà lọ ni wọ́n fẹ́ impose ẹ̀ láwọn others lórí ni. Àwọn kan wọ́n kọ́ wá gbọ́dọ̀ tí wọ́n kọ́ impose ẹ̀ láwọn other Muslim lórí. Ẹlẹ́ẹ̀kejì ni pé tá a rí pé wọ́n ti mú Muslim wọlé tán, wọ́n bẹ̀rẹ̀ other religion. Ìjà ti ń bẹ̀rẹ̀ sí ní impose ẹ̀ láwọn other religion lórí ibẹ̀ wàhálà ò ti bẹ̀rẹ̀. Muslim tẹ àwọn Muslim tó yẹ fanatics sáwọn wa ló yé yẹn rẹ tó bá àwọn ẹranko. Àwọn ṣé ẹ̀rí bọ́ ipa pa Deborah ni? Ṣé ipa tó pa Deborah tán, Deborah tó ló bú Muhammed gbà yẹn, ẹ bọ́ ipa Deborah tó ló bú Muhammed gbà yẹn, ṣé ipa tó pa Deborah ṣé nípa ilẹ̀ Yorùbá ń bẹ̀ ni? Bọ́tá ni bá ti gba sírí àlàyé bó kàn mọ́ pa àwọn ọmọ tiwa náà nípa àyà ni.
He will help the government. He will ensure pé iye cases tó lọ sí ọ̀dọ̀ àwọn adájọ́ wa ó wà reduced. So we will encourage.
Gómìnà wọ́n ní ìwé ensure that iye case tó sódà bàbá adájọ́ wa ó wà reduce. Sáwọn adájọ́ sọ pé ó sọ àwọn ni. So mo téèyàn bá ti ṣe gbèsè bí ní tí gómìnà ṣe lé mi ò like, téèyàn bá ṣe gbèsè kan, èyí lè sọ pé èèyàn ò ṣe mọ́ náà. Wọ́n yẹ pé àwọn máa ensure pé case tó sódà àwọn adájọ́ wa yóò wà reduce. Sáwọn adájọ́ wa sọ pé sáwọn sọ pé case sáwọn sọ pé jọ́sọ àwọn ni. Kí ló kẹ́ ti gómìnà pẹ̀lú pé case tó sódà àwọn adájọ́ wa reduce? Kí ló kẹ́ ti gómìnà? Tí wọ́n bá máa dáná, kí ládájọ́ jẹ? Tí wọ́n bá máa ṣẹjọ́, kí ládájọ́ jẹ? Ṣé iná ni kí case tó ń lọ sódà àwọn adájọ́ wa reduce ni? Ṣé iná ni kí case tó lọ kóòtù wa reduce ni? Ètò ti wà, ẹ bá ti dáná, ètò àṣìṣe nǹkan tí tójú òrìrí, kó lọ fojú balẹ̀ ẹjọ́. Kò kí ṣe must ní kí case tó lọ sí kóòtù wá reduce. Gómìnà, ẹ bá wa wọ́ọ̀kì ní ìkú òní, ẹ mọ́ fọ̀rọ̀ wọn kan protect ní tẹ́tí sọ síwájú yẹn. Ẹ jẹ́ ká mọ̀ pé àfẹ́ àwọn aráàlú ò fẹ́. Wọ́n ní case tó lọ sórí iwájú adájọ́ wá reduce. Kí ló kà gbọ́dọ̀ kí case wá reduce? Sáwọn adájọ́ complain, adájọ́ complain náà. Nígbà adájọ́ complain pé kí pàwọn pé kí case táyà wọn, ó ṣe àdí pé káwọn wa máa wá gbọ́ ọ̀nà tí case wá reduce. Tí case bá fẹ́ wá reduce, mélòó ni fanatics Muslim nínú àwọn èèyàn gidi gan tó wáyé pé ẹ case wá reduce? Ẹ jẹ́ n gbọ́rọ̀ síwájú jọ. Fídíò ọ̀hún ti tán. Ibi tó parí sí náà ni pé ibi tó wá jẹ́ pé wọ́n enforce wọ́n tó lè enforce ẹ̀ náà làwọn lélé ẹjọ́ àtàwọn tó máa ń pọ̀ òfin. Àní tí intaafẹ́ ó ti di pé bíyá káyọ̀ máa sọ enforcement ní àfẹ́ ni ẹ bá wa yọ kúrò. Wọ́n ti fi ń bú àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé gómìnà wa ló fẹ́ gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá. Wọ́n ti fi ń bú wa. Kò sọ̀rọ̀ ń bí sẹ̀ríà lọ, sẹ̀ríà kóòtù, kò sọ̀rọ̀ ń bẹ rárá. Gómìnà, ẹ dákun, orúkọ yín ti ń dẹ, orúkọ yín ò ní bàjẹ́ láṣẹ lọ́wọ́ Olódùmarè.
Orúkọ yín ti ń dẹ. Ẹ mọ́ ṣe táwọn yóò fi sọ pé ẹ̀wọ̀n gómìnà tún ṣe yìí. Ẹ mọ́ ṣe táwọn yóò fi sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló fẹ́ gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Ẹ mọ́ ṣe tí gbogbo ayé ò fi sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nu. Ọjọ́ ọ̀pọ̀lọpọ̀ ń pè mí bẹ́ẹ̀ ni pé àbí ẹ fi ta lọ́lọ́run lẹ̀ torí pé ó jẹ́ gómìnà, torí pé gómìnà fún wọn lọ́ba, ó ti ó nífẹ̀ẹ́ gómìnà, ẹ mọ̀ kò ní fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Á sọ̀rọ̀ lọ́bẹ̀ o. A jókòó torí pé torí ẹnìkan bí pé torí kílẹ̀ Yorùbá ń bá dàrú, kílẹ̀ Yorùbá ló bá dá òfin àárín àwọn Fúlàní tó ti ní wá lára. Nígbà bá tún gbèdé Fúlàní, ṣé kó nígbà bá padà gbèsè àlewà lónìí ìsìn báyìí, àwọn Fúlàní táyé fanatics làwọn, ṣé kó mọ̀ pa Yorùbá jẹ ni? Àbí òun ni pé ilé ẹjọ́ òfin lè dínkù ń bẹ? Ṣé ilé ẹjọ́ sọ pé wọ́n ń pariwo wọ́n ṣé ilé ẹlẹ́bàá àwọn adájọ́ gan agbègbè àwọn ọmọ tá a kó lọ skul, kí lẹ fẹ́ wọ́n mọ̀ fi jẹun? Gbogbo àwọn ọmọ tá a kó lọ skul, kí lẹ fẹ́ mọ̀ fi jẹun? Àmì ọmọ tó jẹ́ barrister tí ó rẹ̀ jọgbà, ẹ wá sọ pé o kí ilé ẹjọ́ kókun dẹ́mdẹ́m báyìí, kókun dẹ́mdẹ́m. Kèé pé òfin agbègbè kan, òfin àwọn àárín àwọn ẹranko, ẹ wá fẹ́ gbélé yẹn gidi lórí. Ṣé ẹranko làwọn tó wà lọ́yọ̀ state ten gọ́ọ̀mù ni? Ẹ ṣe gbófin àwọn ẹranko. Ẹ lọ́wọ́ àwọn tó ẹ lọ́wọ́ ògbó tó ti ń lo sẹ̀ríà, ṣé bẹ́ẹ̀ yìí ṣé báwa ṣe ní Ọ̀yọ́ State làwọn àgbẹ̀ tó ń lo sẹ̀ríà sẹ̀ríà rí ni? Àwọn tó fi lo, àwọn tó ń lo sẹ̀ríà, àwọn tó ń fọwọ́ nù láàánì táyà yín gan bá rí, tó bá sí state gov, tó bá sí governor house gan, ẹ̀yin kò bẹ̀ tọ́ sí wọn láwọn tí ń lo sẹ̀ríà. Àwọn ẹranko nílò náà. Òfin ẹranko ẹ wá gbé sáàrin àwọn èèyàn, ẹ wá fẹ́ máa fi ọ̀rọ̀ pọ́n lé kún òfin ẹranko lé lórí àwọn èèyàn gidi. Ẹ lọ àwọn tó ń lò nílẹ̀ Haúsá, ó dàbí gómìnà òkè táwọn lọlẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò ní gómìnà lọ dáadáa, kò yẹ gómìnà mọ bí òfin yẹn ṣe la, bí òfin yẹn bó ṣe ń lò. Ẹ lọ bí tó ṣe ń lò. Tí wọ́n ti gbọ́ pé nǹkan nípa ẹ̀sìn báyìí, àwọn tó ń lò òfin yẹn, táyà pé èèyàn lé ó wà ń bẹ̀ ló disturb ẹ̀sìn yẹn, wọ́n rẹ́dí àti pa ni. Tọ́lọ́ òfin yẹn it's all about to protect Muhammad, to protect Islam, Sharia law is to protect Islamic religion. That's all. Òfin Sharia ó fẹ́ dáàbò bo ẹ̀sìn pákáleke Ìsìláàmù ni, pákáleke inú Ìsìláàmù. Òfin Sharia fẹ́ dáàbò bo tipátipá ìfipámúnisẹ̀ Ìsìláàmù ni. Tó dáa pé ó fẹ́ dáàbò bo Islam, àwọn kan sí Islam táyà pé àwọn gò faramọ́. Òfin Sharia fẹ́ dáàbò bo ìfipámúni sí Ìsìláàmù ni. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àfẹ́ ẹ ṣé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dákun, ẹ bá wa wo àárín òun, ẹ bá wa wo dáadáa, kẹ́sì bá wa kẹ́ bá wa ṣàtúnṣe. Ojú òní tí yín gómìnà, ẹ ti ń ṣe gbayì, ẹ ní ṣe tẹ́. Òfin Sharia ìpínlẹ̀ Ọ̀yọ́ ò fẹ́, kò state yẹn kan ò practice ẹ̀ lẹ́ Yorùbá, ẹnìyẹn kò practice ẹ̀. Ẹ mọ̀jọ bẹ́ẹ̀ látòrí wa, o kò ní torí yín bàjẹ́. Gómìnà, ẹ dákun, àfẹ́ òfin Sharia, òfin Sharia àfẹ́, àfẹ́ òfin Sharia síkìnà. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Eléyìí ni àpòpọ̀ egbòogi tuntun láti iléeṣẹ́ Renix fún gbogbo ẹ̀yin onígbà fàájì tó gbafẹ́, fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlú tẹ̀mọ̀ yáyì. Eléyìí ni à ń pè ní Mojùnjọ́ láti iléeṣẹ́ Renix.
Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape. Èyí ni àgbékalẹ̀ oògùn tuntun tí iléeṣẹ́ Renix Reshape gbé jáde, Mo Dùn Jọ́. Èwo ló ti tọ́ mi wò? Wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa, mo dùn gan, mo na ọmọ pa. Oògùn tá gbé jáde yìí oríṣìí méjì ni. Ìkan wà ní coffee, ìkan wà ní herbal drink. Fún àwọn tó bá ń ṣe fàájì, àwọn tó ń ṣe fàájì, àwọn tó gbáfẹ́ dáadáa, yálà obìnrin àbí ìwọ ọkùnrin ni, kò sẹ́ni tí ò lè mú. Àgbo gidi ni tí a fi ewé ṣe, tó dẹ̀ jẹ́ pé àgbo ọlọ́tí ni, tó dẹ̀ máa ṣe ara lóore, tí kò ń ṣe èyí tó máa pààyàn ní ara rárá. Ìwọ tó bá jẹ́ pé ò ń ṣiṣẹ́ alẹ́, ìwọ tó fẹ́ kàwé lálẹ́, àbí ìwọ tó jẹ́ pé onímọ́tò tó ń wa ọkọ̀ alẹ́ ni, òun ni the coffee one, òun ni o máa lò. Modùnjọ́ herbal coffee, ó máa lò ó, dẹ̀ ó ní ó máa jẹ́ kí egungun ẹ̀ kó lè wá ríṣẹ́ ẹ̀ ṣe dáadáa. Then ẹ̀yin ọkùnrin náà, bó dẹ̀ jẹ́ obìnrin ni, tó bá jẹ́ pé ẹ fẹ́ perform dáadáa ní orí ibùsùn, ìwọ àti ìyàwó ẹ fẹ́ gbádùn ara yín, ẹ kàn rárá tọ́ Modùnjọ́ yìí wò kẹ́ kó tó di pé ẹ lọ sórí ibùsùn, ẹ máa enjoy ara yín ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún mú lásán báyẹn, tẹ́ bá máa fi sùn, ẹ máa sùn wọ́ọ́rọ́wọ́, tẹ́ pé tẹ́ bá máa fi jí báyìí, gbogbo egungun ara yín báyìí ó máa jí pépépépé ni, kò ní sí pé kankan ń ṣe yín. Àgbo Modùnjọ́ yìí bí wine ló ṣe rí. Ẹ̀yin tẹ́ bá ń gbáfẹ́, tẹ́ ń ṣe fàájì dáadáa, ẹ máa máa mú tẹ́ tó máa dùn mọ́ yín ni. Báyìí dẹ̀ rèé, a dẹ̀ ń ṣe promo lọ́wọ́, a dẹ̀ ti gbé jáde rẹpẹtẹ fún àwọn tí ó bá fẹ́ jẹ́ alágbàtà wa. Ìwọ tó bá jẹ́ pé o fẹ́ oníkòmọ, onípatí, ìgbéyàwó, kàn sí iléeṣẹ́ wa láti wá rà á. Ṣe promo fún oṣù 3 tó ti bẹ̀rẹ̀ nísìn títí di ìparí oṣù karùn-ún, which is May. Promo yẹn dẹ̀ wà fún pé tó bá ra pálí bíi 10, A máa fún ẹ ní nǹkan sí extra ní owó tí ò dẹ̀ gani lára rárá ni oògùn náà. So nǹkan tí ó jáde láti iléeṣẹ́ Renix Reshape tí a mú wá sétí gbọ̀nyìn lé nìyẹn. Mo dùn jọ́, wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí.